Kọ́lé kan kó kọ̀ yọlé kan, gbogbo nǹkan ló ní plan. The master plan, the urban, wọ́n ti bá mi ṣàlàyé lédè òyìnbó mẹ́yẹn, the urban and regional restructure of Yorùbá land. Mo kí Mr. Olas man, mo kí gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣe logistics láti UK wá sí Nàìjíríà, but ààrẹ àwọn tó ń ṣe láti Nàìjíríà lọ sí UK, pérége ni wọ́n. Ìkọ́dẹ̀ ń bẹ ta fẹ́ tà fàgbáyé. Mo wá ń wo China láàárọ̀ yìí lórí Sky News. Mo kí ẹ Spark, a máa padà sọ́dọ̀ bàbá àṣà. Inú ìtàn pé China tẹ̀ ti dá ní ẹ mọ̀ kó ṣe gbogbo nǹkan làyàn mọ̀, wọ́n ti dá ní space station wọn lókè. Ṣé mọ̀ pé Universal Space Station wà, but China ti ní space station tiẹ̀. Bí ṣe ń bá yín sọ̀rọ̀ lẹ́nìí, another space shuttle ti lọ bá lókè láti 2017. Tiangong, Chinese Tiangong Space Station is a permanently crewed space station constructed by China and operated by China. This is where I want you, ìwọ ọmọ Yorùbá tó ń gbọ́ ọ̀kadà káàkiri, ó yẹ ká ti rán ẹ lọ sí space, kó kọ̀ bá wa wà níbẹ̀, kó ṣoṣù 3, kó wálé, ká tún rán àwọn obìnrin míì náà lọ. Ẹ yẹ ká padà sọ́dọ̀ bàbá àṣà. We will get there, but we need to push further more. Ẹ̀gbọ́n sókè, bàbá mi àṣà.
Àbí kan ibi tí mo ti mú ọ̀rọ̀ mi wáyé nìyẹn tí mo sọ pé ìṣọ̀kan kọ́ ló ní ọ̀rọ̀ wa kàn. Tá a bá dúró de ìṣọ̀kan ọmọ Yorùbá, ọjọ́ ó lọ, yóò bọ́ sórí.